Ké hallelujah. Mo kí yín pé ẹ kú òwúrọ̀ níbi tí ẹ ti ń gbọ́ mi. Ní orúkọ Jésù, ọjọ́ òní yóò fọ rere sínú ayé rẹ. Ìlépa rẹ lónìí yóò tẹ̀ ọ́ lọ́wọ́. Ìjáde rẹ yóò ní ayọ̀. Nígbà tó bá ń padà wọlé, ẹ̀rí ló fi wọlé. Ó pàdé olóore lónìí lórúkọ Jésù, ó pàdé aláàánú. Bó ṣe máa rí nìyẹn. Ìwé Ìfihàn orí 12 ẹsẹ̀ 11 òní mo fẹ́ kà láàárọ̀ yìí. Ìfihàn orí 12 ẹsẹ̀ 11. Bíbélì kà pé wọ́n fi ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn àti ẹ̀rí ọ̀rọ̀ tí wọ́n jẹ́ ṣẹ́gun rẹ̀, nítorí wọn kò ka ẹ̀mí wọn sí pé ó ṣe iyebíye ju kí wọ́n kú lọ. Hallelujah. Bíbélì kọ pé ogun wà lọ́run níbí yìí láti ẹsẹ̀ àkọ́kọ́ ìwé tí mo kà yìí. Wọ́n ní dragoni ó dá ogun sílẹ̀ lọ́run. Àwọn áńgẹ́lì gbìyànjú láti máa bàjà. Bíbélì kọ pé wọn ò lè ṣẹ́gun rẹ̀. Ṣùgbọ́n Bíbélì pé ńṣe ni wọ́n wá lo ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wọ́n fi ṣẹ́gun dragoni náà. Olùfẹ́, kí ni mo fẹ́ kó yé wa ń bí lónìí? Àwọn ogun tó pe áńgẹ́lì lọ́tùn lósì tí ò lè ṣẹ. Àwọn ogun tí wọ́n ní kó pe áńgẹ́lì ti bí, áńgẹ́lì tọ̀hún. Ẹlòmíín mọ orúkọ áńgẹ́lì tọ́lọ́run ò mọ orúkọ rẹ̀. Àwọn áńgẹ́lì tí ò sí nínú Bíbélì tẹ́ẹ̀lì orúkọ rẹ̀ nínú Bíbélì. Àwọn èèyàn mọ orúkọ áńgẹ́lì yẹn. Tó ti pè lọ́tùn, tó pè lósì, ó pè wọ́n lóru, ó pè wọ́n láàárọ̀, ó pè wọ́n lọ́sàn-án. Ó lè ṣẹ́gun ogun náà. Ó ti ṣẹlẹ̀ náà nígbà kan rí nínú Bíbélì. Àwọn áńgẹ́lì náà ò lè ṣẹ́gun dragoni yẹn. Àfìgbà tí wọ́n lo ẹ̀jẹ̀ Jésù láti fi ṣẹ́gun. Hallelujah. Ará, láàárọ̀ yìí, ẹ̀jẹ̀ Jésù yìí sì ń ṣiṣẹ́ síbẹ̀. Ẹ̀jẹ̀ Jésù yìí lè ṣẹ́gun ọ̀tá fún ọ. The blood of Jesus can give you power to overcome all enemies. Ará, àwọn áńgẹ́lì lo ẹ̀jẹ̀ Jésù lọ́run láti ṣẹ́gun dragoni náà. Ìwọ náà máa lo ẹ̀jẹ̀ Jésù. Ṣé rí ngbà míì téèyàn bá mọ agbára tí nǹkan ní, àṣìlò nǹkan yẹn máa wà tàbí àìlò dáadáa. If you don't understand the potentiality of something, you cannot maximize its use. Ntọ́pọ̀lọpọ̀ wá fi ń jẹ ìyà lọ́wọ́ ọ̀tá nìyẹn. Tó bá ti ń pariwo ẹ̀jẹ̀ Jésù, àwọn nǹkan tó ń sọ lágbára. Nígbà míì tí mo bá fẹ́ gbàdúrà lóru tàbí nígbàkúgbà tí n bá mọ tí màá gbà mọ́, mo fẹ́ gbàdúrà ṣùgbọ́n mi mọ tí mo fẹ́ wí, mo kàn máa pariwo ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù. And lójijì màá rí i pé mo ní ìṣẹ́gun, mo dẹ̀ ní ayọ̀. Ará, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Mo sì fẹ́ kó o mọ agbára yìí. Mo fẹ́ kó o lò ó. Ó kọjá áńgẹ́lì, agbára rẹ̀ kọjá òróró, agbára rẹ̀ kọjá omi tí wọ́n yà sí mímọ́. Ẹ̀jẹ̀ yìí ó ní agbára. Mo sì mọ̀ pé bó ṣe ń pè láàárọ̀ yìí, ẹ̀jẹ̀ yìí máa fún ọ ní ìṣẹ́gun lórí ọ̀tá rẹ̀. Wàá sì rí àánú Ọlọ́run gbà. Ó yá, tẹ́wọ́ láàárọ̀ yìí kí ẹ̀jẹ̀ Jésù kó ṣẹ́gun fún ọ. Ogun tó ti ń bá ọ fínra láti ọjọ́ pípẹ́, nípa agbára ẹ̀jẹ̀ Jésù, kógun yẹn ṣẹ́ láàárọ̀ yìí. Gbogbo alágbára ayé, àwọn dírágóní ènìyàn tí wọ́n ní kò sí bó ṣe fẹ́ gbégbà lónìí, ẹ̀jẹ̀ Jésù kó ṣẹ́gun fún ọ. Gbogbo ẹni tó dúró bíi dírágónì níbi iṣẹ́, nílé bàbá, nílé ìyá, ládùúgbò tó ní kó fò kó nìṣó, ẹ̀jẹ̀ Jésù kó ṣẹ́gun rẹ̀ láàárọ̀ yìí. Gbogbo ogun tó ní àfi tó ń bá gba ẹ̀mí rẹ̀ lòun tó fi ọ́ sílẹ̀, ẹ̀jẹ̀ Jésù kó ṣẹ́ ogun yẹn láàárọ̀ yìí, kó rí àánú gbà. Ní ìjáde ẹ lónìí, ẹ̀jẹ̀ Jésù Kristi kó la ọ̀nà fún ọ. Gbogbo ọ̀nà tí o lè ṣaláìmọ́ gbà lónìí, ẹ̀jẹ̀ Jésù ó yá kó kọjá ṣáájú rẹ̀, kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn yìí kó jẹ́ ààbò fún ọ. Gbogbo dírágónì mùjẹ̀mùjẹ̀ lójú ọ̀nà rẹ lónìí, ẹ̀jẹ̀ Jésù kó ṣẹ́gun rẹ̀, yóò sì dára fún ọ. Bẹ́ẹ̀ ni yóò rí ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Èmi ni tiyín tòótọ́, Jeremiah ọmọ Òkunlọ́lá, láti The African Church Solution Campground, Sam Ewang Estate ní ìlú Abẹ́òkúta. Àlàáfíà ní fún yín.